Ó Ọlọ́run Elédùmarè, ọba ògógó, ọba àjíkí, ọba àjíkí, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ́yìn, afúnimọ́ṣìrègún, ọba alógolọ́lá, aní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, àbọ̀ ọgbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Elédùmarè, ó ṣé o tó kà wá yẹ láàárọ̀ yìí. Adúpẹ́ ribiribi, adúpẹ́ rírí jẹ, rírí mu, rírí ná, rírí lò, adúpẹ́ àtìgbàdégbà, adúpẹ́ pé lórí àwọn ẹbí tara wa, a tún dúpẹ́ lórí àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí pé ẹnìkọ̀ọ̀kan wa wọn ò pè wá nípe yàjóyàjó lórí wọn, wọn ò dẹ̀ pè mí àwọn náà nípe yàjóyàjó ìpè ìjayà lórí èmi náà tí mo jẹ́ atọ́kùn ètò yìí. Ọpẹ́ ní fọ́lọ́run ọba tó dá ayé òun ọ̀run, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, àjọàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò àgbà tí fi yọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà ìbà àwọn ìyá mi òṣòròmọ̀gà, àwọn alátẹrẹjọpọ̀ àtẹrẹjọ kan ti fojú róòró, àwọn lọ́sálá sólò sólò sálá, àwọn tí wọ́n wẹ̀ nínú omi sálà ń sólò, òjijì fìrí, ọdẹ sápò yaró, àrògìdìgbà sákò yóò gùn, oníbàtẹ́ pèlèmọ̀jà tí bá níjà láì fọwọ́ kan ní. Ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn. Ìbà láàlú ògiri òkò, òbẹ́lẹ́kún sunkún, òdẹ́rù bẹ́lẹ́kún, òbá lásọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀ onímí sunmí láàárọ̀ yẹn sùn fún ẹ̀bọ̀rọ̀ àtijọ́ látọ̀ pa èṣù. Má ṣe lẹ̀ Yorùbá, má ṣe èmi tí mo já tọ́kùn ètò yìí náà. Ẹni ẹlẹ́ni tí bá ti ń ṣe bí sórílẹ̀-èdè Yorùbá ni ọmọ bá wa sí. Ọ̀tá èmi Tàófíkì ni ọmọ bá mi ṣe, ọmọ dà wọ́n láàmú. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá lójú, àwọn ní kó kó wàhálà bò, kó máa fa ìrójú àìráyè, kó máa fi kàn wọ́n. Bọ́n ti ń bọnu ogun kìíní ni ká máa kónu ogun mìíràn, kí ìfàyàbalẹ̀ mọ̀ sí fún wọn. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ Èdùmàrè. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dán rẹ lónìí, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ gbọ́ gbogbo tá a bá sọ. Tọ̀rọ̀ ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ilẹ̀ máa gbà. Ilẹ̀ gbọ́ lónìí, gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá ní ọgbẹ́ wọn mi kàló. Bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo ọ̀tá ẹ̀mí Tàófíkì náà tó bá gbé wọn rìn kàló kò ṣe nǹkan, inú ilẹ̀ nílé wọn. Bẹ́ẹ̀ ni ó rí. Tó ọ̀rọ̀ dọ̀rọ̀ àárín ara wa lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ rí gbogbo atótónu tó lọ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ bí ìlú ṣe fẹ́ da, bá ṣe bọ́ lóko ẹrú tá à ń bá káàkiri. Mo kí gbogbo àwọn èèyàn wa lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí wọ́n ń ṣakitiyan lórí ìrìn àjò bí ó ṣe da tílẹ̀ Yorùbá di tí ó gba ìdáǹdè, látòrí bàbá wa lọ́lá jùlọ, bàbá wa Professor Banji Akíntóyè. Bàbá, Ọlọ́run ọba ọba lọ́ra ẹ̀mí yín, ẹ máa dàgbà nú ọgbọ́n sí ni lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ máa dàgbà nú àlàáfíà, àlékún oore, oore ìfàyàbalẹ̀, Ọlọ́run máa pèsè rẹ̀ fún yín. Ọmọ ò ní sánkú mọ́ yín lọ́wọ́ o lágbára ọba tó láyé òun ọ̀run. Bẹ́ẹ̀ náà ni ti dórí wa bàbá wa Olóyè Sunday Igboho. Tó ọwọ́ yín kò ní kàn sàlẹ̀ àpò, ẹ̀ ní nàkàtàkẹ́ tó máa rí mi ìná. Ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o, ayé ò ní máa fẹ́ gbà fún yín lóúnjẹ, wọn ò ní fi fọ́mọ yín náà lóúnjẹ lágbára lọ́wọ́ Elédùmarè. Ìyàwó yín ò ní kú mọ́ yín lábẹ́, yín náà ò ní kú mọ́ ìyàwó yín lórí. Ọmọ ìkú lójú ọwọ́, bẹ́ẹ̀ ni àtẹlẹsẹ̀ kì í kú lórí ọ̀nà rírìn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín ò ní dàrú, akùdé ò ní bọ́rọ̀ yín lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ gbó, ẹ tọ́, ẹ tún fọ́ pawú, ẹ fèrègè jòbì lójú yín lẹ́mìí yín nílẹ̀ Yorùbá ó gba ìdáhùndè lágbára àwọn tó láyé, lágbára àwọn onílẹ̀ bí ó ti rí nù. Títí dórí àwọn, títí dórí àṣẹ́kùbọ̀ ọmọ ilẹ̀ Yorùbá tọkàn rẹ̀ ń bẹ ń bi kágbá òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo yín pátá, àtàwọn tí wọ́n náwó nára, àtàwọn tí wọ́n dúró ti ìrìn àjò bílẹ̀ Yorùbá ó ṣe gbà dáńdè, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátá, gbogbo àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tá a morúkọ wọn àtẹ̀yí tá a morúkọ wọn, tí sà ń gbèrò pé bóun nílẹ̀ Yorùbá ó ṣe bọ́, tí ń ṣe wàhálà, tí ń ṣàkitiyan, ọ̀rọ̀ yín ò ní dàrú o, ọ̀rọ̀ yín ò ní dàrú o, ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o. Gbogbo yín lẹ́ fọwọ́ pawú, lẹ́ fèrègè jòbì, àtẹ̀mí náà tí mo dó yìí bí ó ti rí nù. Àṣẹ ń tèlú rẹ̀, ilé ẹnìkọ̀ọ̀kan wa ò ní dàrú, àní tẹ̀dímọ́ yìí ká tó wọlé wa lágbára lọ́wọ́ Elédùmarè. Kí ni mo mú wá lónìí? Ọ̀pọ̀lọpọ̀ orí ètò Tá à ń ṣe, wọ́n rí wa bígbà tó jẹ́ pé à ń gbógun ti bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ìrí tán rí inú pé àwọn people yìí ò mọ̀ fẹ́ràn bàbá yìí o, ọ̀tá Bọ́lá Ahmed Tinubu ní àwọn tí people yìí o. Mo tó fọlọ́run ọba búra, kò sí Yorùbá Nation tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí ń bẹnu Yorùbá Nation tó hate bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu, kò sí. Mo tó lè fọwọ́ rẹ̀ sọ̀yà, mo lè fọwọ́ rẹ̀, mo lè fi sọ̀yà nígbàgbà. Ṣùgbọ́n a dá àwọn ẹ̀dá kan, Ọlọ́run ṣe dá wọn lábẹ́ ọ̀run, tó jẹ́ pé wọ́n ò rí àdìgbọ́n ńlẹ̀, wọ́n ò máa fà á kiri. Bọ́lọ́run ṣe dá wọn ni, kì í ṣàlébù, kì í ṣàlébù. A ní wọn láàrin ọ̀rẹ́, a ní wọn ládùúgbò tó jẹ́ pé wọn ì fẹ́ kí ọ̀rọ̀ sojú wọn. Tá má gbà kan rí, yóò dàrú gbogbo ní lójúmọ́, lébi pé tẹ́láre ò bá sọ́ra yóò jẹ̀bi. Bọ́lọ́run ṣe dá wọn nu. Irú èèyàn bẹ́ẹ̀, irú akíkanjú bẹ́ẹ̀ ni bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ṣùgbọ́n Yorùbá máa pa òwe kan, wọ́n ní Bíbélì ló kọ, ṣùgbọ́n èdè Yorùbá wọ́n fi tú. Wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó dá ọgbọ́n sí. Ẹ má sì mí gbọ́ o, àwọn èèyàn ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe, fọgbọ́n ṣe kọ́ o, tó dọ́gbọ́n sí. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó dọ́gbọ́n sí. Ó dá ọgbọ́n sí ni, kì í ṣe pé ó fọgbọ́n sí, torí tí ń bẹ nù, tí ń bẹ lórí ilẹ̀ already, ọgbọ́n náà fi gbé kalẹ̀. Ṣùgbọ́n wọ́n tó bá fẹ́ rìnrìn àjò inú ayé, ọ wà dá ọgbọ́n sí ìrìn àjò ayé ni, kì í ṣe gbọ́ tó fọgbọ́n sí. Tó bá fọgbọ́n sí, ọjọ́ lékún nìyẹn. Gbogbo problem tẹ́ ń wò yẹn, wọ́n create nítorí àwọn aláìní ni. Ṣùgbọ́n wọ́n tó bá fẹ́ skate through gbogbo àwọn problems yìí, ọ gbọ́dọ̀ lè dọ́gbọ́n sí. Ìdáhùn sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó dọ́gbọ́n sí, torí gbà míì àmọ́ òde àmọ́ lé mọ́ lé títa ó lé. Gbogbo àsámọ̀ tí mò ń pa ẹ̀ ní tí understand ẹ̀, ṣùgbọ́n tí bá dé agbami ètò ẹ̀ mọ̀ mọ̀ nǹkan tí mò ń sọ. Kí ni mo fẹ́ fàyọ? Nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò tó wà nílẹ̀ yìí, mo sọnù fídíò mi tó kọjá lọ, mo ní ètò ńlá gbáǹkọ́gbìn méjì ní ń bẹ níwájú ìran Yorùbá. Gbáǹkọ́gbìn ètò ńlá méjì ní ń bẹ níwájú wa. Ìkan súnmọ́ wa, ìkejì náà súnmọ́ wa, ṣùgbọ́n jìnnà sí wa díẹ̀, ó jìnnà sí wa díẹ̀. Òun ni presidency àti Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ mọ reason tèmi fi jà fún presidency ńgbà yẹn tí mo ṣe dúró ti bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu. Mo mọ̀ọ́mọ̀ dúró nítorí ọ̀la kí lè rẹ́nu sọ̀rọ̀. Òun ló fún mi lọ́rọ̀ tí mo ń sọ lónìí lójú fún mi. Tá alágbàbá bá rẹ dáa tó lè bọ́ta tí ó sọ̀rọ̀ bí mi ṣe ń ha tana bí dáa débẹ̀. Ìdí tí wọn ò tẹ́ fi ṣe, tí wọn fi lè ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò mọ bí ní àjò presidency bàbá ṣe jẹ́. Àwa tá a dó sójú náà rèé, 2011 láti bẹ̀rẹ̀ láti nọ́ọ̀sẹ̀. Gbogbo story tí bàbá Kàdé ń sọ lórí móhùnmáwòrán wípé àwọn ṣẹ̀ṣẹ̀ lọ bá Bọ́lá Ahmed Tinubu, ó wá sọ pé ẹsẹ̀ ń dùn, gbogbo ẹ̀ story ni. Yorùbá gbogbo wa, ó ti yẹ kó yé yín, torí àwọn ẹ̀yà yòókù náà fi sọ gbogbo yẹn káwọn dàpọ̀ wà nínú ambition wọn. Bàbá l'ambition láti lẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ tọ̀ ambition yẹn, ó ṣiṣẹ́ tọ̀. Àwa tá a dẹ̀ mọ́ body language ẹ̀ tí bàbá bá fẹ́ ṣe nǹkan tá à ń tẹ̀lé àdàmọ̀. Mo mọ̀ọ́mọ̀ dúró ti bàbá ni láti 2011. Mo tó sọ lónìí, tí bàbá bá ní opportunity, tá a bá rí fídíò mi, kí wọ́n ó jókòó, kí wọ́n ó wò dáadáa. Mo dúró láti 2011, mo dẹ̀ ń campaign underground láti gbà yẹn fáwọn èèyàn pé bàbá Bọ́lá Ahmed Tinubu ń bọ̀ ó, ń bọ̀ ó lẹ́yìn Buhari. Àmọ́ pé Buhari ó wà láti 2011 gbà tí Jonathan wọlé, àti rò pé kámi kàmi kámi tí Jonathan bá parí ọdún 8 tiẹ̀, àwọn Haúsá gbà tó má gbà lọ́wọ́ ẹ̀, Yorùbá ní wà. Àwọn àgbàdo pé Ọlọ́run, ẹni tó dẹ̀ dáa jù láyé, bàbá Bọ́lá Ahmed Tinubu ni. Ṣùgbọ́n gbaná yóò ti dàgbà. Àwọn sọ pé wẹ́ ó lè fa Fáṣọlá lẹ̀, ó lè tó fa Fáṣọlá lẹ̀. But God so good, God so good, sorry. Nígbà tí ìjàmbá yóò bọ̀, ó bọ́ lọ́wọ́ Jonathan 2015, wọn ò jó sọdún 8, ó bọ́n 2015. Ní 2014, bá a ṣe rí bàbá tí gun bàbá lé tí ń tẹ̀lé Buhari kiri fún primary, mo ti mọ̀ pé Lẹ́yìn Buhari, kò sẹ́dá tó lè yẹ lábẹ́ ọ̀run tí òfin ní jẹ́ Tinubu. Èmi ò mọ ẹni tó fẹ́ yẹ tó náà. A mọ̀ pé game player ni, ó good nípa game yẹn, but nígbà tó dé àlàfo kan nínú ìrìn àjò ayé, èmi ń sọ fáwọn èèyàn pé bàbá mi ò ní opportunity àti meet ẹ̀ one on one, ṣùgbọ́n mo ní opportunity àti sọ̀rọ̀ fáwọn kan tán close mọ́. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ underground pé ah, káwọn èèyàn bá bàbá sọ̀rọ̀ o, òṣèlú yìí kí wọ́n fọgbọ́n ṣe o, àtàgbẹ̀yìn Yorùbá lélẹ́yìí ló gbọ́dọ̀ jẹ́ o. Ntí Yorùbá ń retí kọ́ lélẹ̀. Yorùbá Nation gan wọn ìlọ́ǹtì ẹ̀ tẹ́mi ti ń jà tá a ti ń dárúkọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ní gbọmọgbọmọ lẹ́fírí tá a bá wà. Ọ̀rọ̀ tó wá di ọ̀rọ̀ 2019 táwọn launch Yorùbá Nation yìí, ìtí òjé lè join nígbà yẹn òun ní case bàbá Bọ́lá Ahmed Tinubu. Torí ẹni tó bá rí mi tí mò ń sọ̀rọ̀ lẹ́nìí, mò ń sọ̀rọ̀ òṣèlú, ẹnìkan ní kí n mẹ́nu kú mbẹ́ kí n lọ máa sọ̀tàn. Mo rẹ́rìn-ín pé kí ni wọ́n mọ̀ nínú game òṣèlú? Sọ ọmọ yẹn polling booth tó wà Nàìjíríà ní within Èkó, Èkó lásán, Lagos State, sọ ọmọ yẹn polling booth tó wà ńbẹ̀, sọ ọmọ èèyàn tó wà entitled láti dìbò ní polling booth kan. Ìwọ tó ń sọ bá mi sọ̀rọ̀ òṣèlú. Nígbà ayé ìgbà tá a máa ń tòsí mi lẹ́yìn, tòsí ọ lẹ́yìn, àmọ́ báwọn èèyàn ṣe máa ń ṣètò gbòǹgbà yẹn. Èmi sọ pé má jẹ́ ń tó àṣírí òṣèlú fún ẹ. Àìmọye dán ta ti pa ní òṣèlú tó yẹ pé àgbọ́dọ̀ sọ́ǹtà gbangba. Nígbà tí bàbá Kàndé fẹ́ wọlé nípínlẹ̀ Ọ̀ṣun, mo mọ nǹkan tó ju wá rí ní first tenure, second tenure náà mo mọ tó ju wá rí. Bàtà rẹ gbé òfin wọlé lọ́ṣun, mo mọ tó ju wá rí, mo mọ iye ẹ̀mí tó lọ. So kẹ́lẹ̀ kan wá máa dẹ́rù òṣèlú bà mí, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ déńjò ní. Ẹ má jẹ́ lọ ọbẹ̀ yẹn, mi fi ṣe ìgbéraga, mo kàn fẹ́ káwọn èèyàn mi kàn rí òye tó wà lẹ́ni. Bàbá di president Nàìjíríà, wọ́n gbé Buhari wọlé. Nígbà tí Buhari wọlé, bàbá kan wà tí màá tí wọ́n jọ sọ̀rọ̀. Nígbà tí Buhari ń bọ̀, tí mo sọ fún wọn pé Buhari ò wọlé, gbogbo àwọn tó jókòó tì mí tó jẹ́ Yorùbá ń jọ́nà ò nígbàgbọ́. Wọ́n ní Buhari ò lè wọlé, pé ah, Jonathan, nítorí pé ẹ̀ sínú òṣèlú. Ìkankan wà, ìpalára kan ń bẹ táwọn èèyàn ò mọ̀ tí ń bẹ fúnra Yorùbá. Kéèyàn kúrò láti Èkó, kó jẹ́ pé Èkó wọn bí sí, ó dẹ̀ kúrò láti Èkó, dẹ̀ travel lọ lóyìnbó, kò ríran, kò lè mọ Nàìjíríà. N tí ó rí láyé ẹ̀ ní kọ̀ǹpútà nìkan ni ó dá mọ̀, ṣùgbọ́n bó ṣe ń fọmọ nìyẹn ṣèrìn àjò ayé nípa ilẹ̀ tiwa táwa yìí, kò lè mọ̀. Torí ẹ̀ mo fẹ́ máa ń pè wọ́n pé ẹ má dá sí nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin ẹ̀ sáà máa wòran. Story ló máa ń padà ń dà tó bá yá. Òṣèlú kọjá bẹ́ẹ̀ ṣe ń ro o. Ìwọ tó bá fẹ́ mọ reason tí ìrìn àjò ayé Nàìjíríà fi rí bó ṣe rí, wàá travel káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà. Ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ mọ àṣà ìlú kọ̀ọ̀kan, ó gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń rìnrìn àjò wọn nílùú kọ̀ọ̀kan. Nígbà tó o bá mọ̀ tán, ara ẹ̀ wà balẹ̀, ọ mọ̀ pé kò rọrùn. Nígbà tábíọ́lá lọ ń ṣe primary, tí Abọ́lá abẹ́ àwọn abíláyé ìgbà tábíọ́lá ń contest tó fẹ́ lọ ṣe primary ní Jos, ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ idẹ́ táwọn ọmọ làpá ń jọ́nà lọ́hùn? Ṣé ẹ mọ̀ tó pa? Ṣé ẹ ti gbọ́ story yẹn rí? Ara nǹkan tẹ́ ẹ mọ̀ nípa òṣèlú nìyẹn. British so design ìlú yìí débi pé kò sí ròbò tí Ìgbò àti Yorùbá fẹ́ dì, ìbò yín ò gbé president kan wọlé. Torí ẹ̀ ní ìlú El-Rufai yẹn ṣe ń ha lé bàbá Bọ́lá Ahmed Tinubu lórí. Ó mọ̀ pé ẹpọn rẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn. Election tá a ṣe lọ, gbogbo yín ò ẹ̀ ṣe ti bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa tá a dìbò rè. Nǹkan tá a rí nínú ìbò, ẹ lọ́wọ́ bó lẹ Yorùbá, ìbò lẹ Yorùbá máa ń pa mí lẹ́rìn ni, wóróworó báyìí ló máa ń rí, tá má jùlẹ̀ kò gbé scale, kò gbé scale kankan. Nígbà tá a dìbò Buhari tó ní second term Buhari, ẹ lọ́wọ́ ìbò tí Yorùbá dì, fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni. Tí Buhari bá rìn láìlé ìbò lẹ Yorùbá kò ní wọ kankan, àti kò bá nàpa fẹ́lẹ́fẹ́lẹ́. Ìdí nìyí tá a ṣe máa ń sọ fún yín pé ìwọ tó o bá máa ń pa òṣèlú, ẹ jókòó kẹ́ máa wòran, ẹ jókòó ẹ lọ máa wòran. Wàláìtàláì n tó wà ńlẹ̀ ó kira ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ o, ó kira.
Jonathan ná owó, ó ná gbẹdẹmukẹ owó, wọ́n tọwọ́ bọ resources lójú. Kí lẹ̀ sọ lẹ́nu yìí? Buhari cover a lot of things ní fún Jonathan. Nǹkan tí Jonathan tọwọ́ bọ̀, ó tó nǹkan tán lè rán lẹ́wọ̀n. Gbogbo owó epo tó wọlé, kí lè Sanusi di ní problem fún? Gbogbo owó epo tó wọlé ní time yẹn, owó crude oil tán gbà wọlé, kò sílẹ̀ tán remit. Ẹ lọ béèrè, wọ́n ná nítorí election. Tó wá wọlé, so wọlé, so ti torí rẹ̀ so wọlé. Ọmọ Ìgbò kan ní Oṣòdì bá mi bet nígbà yẹn, ń sọ fún mi pé tí n bá ní ₦10 million lọ kí n gbé wá, Jonathan ó wọlé. Mo dẹ̀ sọ fún pé mo ready láti fi life mẹ́ta kó gbé 10 million, mi ò lówó bọ̀, ìwọ ní 10 million látòṣòdì. Mo lé mi ò fẹ́ mí mi lélẹ̀, Buhari ó wọlé election yìí, because àwọn ò rí factor tí ń mú yẹn di president, wọn ò dámọ̀ ní country yìí tó yìnbó parí síbẹ̀. Mo ti sọ láìmọ̀ ìgbà lórí ìkànnì ìbọn, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kàn máa wòran tó máa sọ pé British bà ayé yín jẹ́, British mú Yorùbá, wọ́n bá àwa láṣẹ fẹ́ gba ọjọ́ ọ̀la wa lọ́wọ́ wọn ká má bàa run wọ́n wọ́n everything. Kí ló mú bàbá Tinubu tó jẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ yẹn? Kò wú kó ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ̀rọ pé ó wú kó ṣe bẹ́ẹ̀ ni? Kò wú. Àṣírí mo gé fún yín lé ní òdodo ọ̀rọ̀ bẹ̀ tó korò nìyẹn. Bí gbogbo nǹkan ṣe ṣe ẹ̀rọ pé ó wú Tinubu, kò wú, ó dàṣà gidi ni pé kásá tiẹ̀ mọ́ ṣe lọ. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lè mọ́ mọ̀ pé kò wú, but ó ní n tá àjọsọ, ó lájọsọ, ó lájọsọ. Bàbá, kò sí ní tó kàn ọ́ pẹ̀lú economy tó lọ tọwọ́ bọ̀. Economy àwọn wo? Economy, mo sọ severally, mo ní economy tẹ́yìn ó save owó tí mo lọ́wọ́ débẹ̀ tí ó squander ẹ̀, tí ó tún lọ́mọ ìyàwó padà. Ṣé ẹ kàn ń fi bí pa àwọn aráàlú ní ibi tí bàbá ti get it wrong ilé ayé wọn nìyẹn. Ibi tẹ́ ẹ fi pàlú, mò ń sọ gbogbo gbà, gbogbo yín kò yé yín. Wòlíì kan pè mí látòṣogbo. Wòlíì yẹn ní àbájókòó round table pẹ̀lú bàbá Tinubu. Mo ní Tinubu ready láti jókòó round table pẹ̀lú anybody? It's not ready. Game tí bàbá lọ play, game elite náà lọ play, game yẹn ló finish wọn. Ẹ lọ ń fi gbogbo nǹkan tẹ́ ẹ ṣe favour àwọn elite lọ, ẹ fi mẹ̀kúnnù lẹ̀. Ẹ lọ wo báwùsá ṣe máa ń ṣètò òṣèlú wọn. Àwọn mẹ̀kúnnù wọn ní dictate fáwọn tó bá jẹ́ olórí nílùú tiwọn. Nǹkan tí mò ń sọ tẹ́yìn ò understand nìyẹn. Mẹ̀kúnnù ni ó sọ fún olórí àwọn Haúsá wípé bá máa wàláhì bá máa so tí mọ́lá bá lọ pé wàláhì bá máa so bá máa yìí. Nǹkan tó ń sọ pẹ̀lú Tinubu nìyẹn. Wọ́n bá máa yìí náà ń sọ. Tẹ́ bá ti sọ pé bá máa yìí, bá máa yìí, orúkọ ẹnìkan lé Haúsá ni o lẹ́gbẹ̀ẹ́ bá máa yìí yẹn o, ó nítumọ̀ o, wọn ò jẹ́ orúkọ yẹn lásán o. Bá máa yìí, tó bá ti pé wàláhì bá máa yìí, ìkejì náà máa sọ ni wàláhì bá gbogbo wọn. Àwọn ọmọ àlùmọ́jì rẹ̀ ẹ̀ka máa gbọ́ tó máa kọ́ lórí káàkiri ni wàláhì bá máa yìí, wàláhì bá máa yìí. Tá bá ti ń sọ, ṣé olówó nìkan ó dábòdì? Ṣé kí sáwọn tí wọ́n lọ kó bóde náà nìkan wá dìbò wùrùwùrù tó máa ń dì? Wọ́n bá lẹ́sìn sí wọn. N tó ń ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. They control their elite themselves. Elite lè lówó kó má ṣe kankan fún wọn o. Àwọn believe pé Ọlọ́run ní máa fún yàn lówó. Ìgbàgbọ́ tiwọn ní ilẹ̀ Yorùbá ní tíyàn bá lówó lẹ́ àtàchì kankan mọ́ pé ó jíwó yín ni, tàbí kẹ́ sọ pé òun ló jẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó di wàhálà tó scatter kiri láìpẹ́ yìí, wípé Yorùbá ò lámójú kúrò lórí owó. Tán bá fún yàn ₦10, wọ́n mọ expect ₦10 yẹn kọ́kọ́ lé ní kọ́kọ́ two story building bẹ́ẹ̀, kọ́ sí ra mọ́tò nínú ₦10 tẹ́ fún. Bí Yorùbá ṣe rí nù, gbogbo ayé ń gbóṣì rojọ́ ₦10 yẹn fún. Torí ẹ̀ ló fi hard gan fún Yorùbá láti rí ẹ láti ní ẹ ẹ ìfìmọ̀ṣọ̀kan. Tó bá ti la owó lọ, kò lè sí mọ̀ṣọ̀kan nílẹ̀ Yorùbá. Mo tó tún sọ lẹ́ẹ̀kan sí, research làwọn bá débẹ̀. Kò sí nǹkan tẹ́lẹ̀ tí mò ń ṣe títí kí mo wá díẹ̀ dáadáa bí ìran Yorùbá ṣe rí nìyẹn. Yorùbá ẹ̀ ò lámójúkó nǹkan. Tẹ́ bá fún yàn lówó, tówó yẹn bá da nǹkan mẹ́nìyẹn lọ́wọ́, ẹgbà pọ́lọ́ mú wá bẹ́ẹ̀ ni. Tówó yẹn ò bá sì yọrí nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe, ẹgbà pọ́lọ́ mú wá bẹ́ẹ̀ ni. Yorùbá ò rí bẹ́ẹ̀. Yorùbá probe ẹ, wọ́n send the internal auditor, external auditor, gbogbo ẹ̀ wọ́n kò wá lé Ọlọ́run láti wádìí bọ́ ṣe náwó. Bí Yorùbá ṣe rí nu adẹ tí màá wọ́n yẹn wá bẹ́ẹ̀. Torí ẹ̀ mo sọ pé anything tí ó bá la owó lọ, I mean, I don't put my hand. Ẹ lọ ṣe mi tẹ́ bá ti fẹ́ ṣe tèmi nu, because kò sí kódà kó pé gbà yẹn lọ́lọ́run wá ṣe fún ọ̀tọ̀ kan rà rí ọ̀kadà kan rà, ó ti fowó wa ọ̀kadà ọ̀daràn nu. Gbogbo ayé ni wọ́n rojọ́ rẹ fẹ́ sùn. Bí Yorùbá ṣe rí nu.
Bí Yorùbá ṣe rí nù, ẹni tí Yorùbá bá bùn lówó nìkan ló bọ́. Ẹni tí wọn ò bá bùn lówó tán bá kówó sí ọ lọ́wọ́, tọ́ ọ bá fi lè jẹ àmàlà àti gbẹ̀gìrì tán ní ọjọ́ kejì tó ń jàmàlà tó ń láàgùn, ọ ti wọ̀ ọ́. Ó ní síbá nàlá dáwó lé lọ́wọ́, owó náà kan ló ti fi jàmàlà ní. Bí Yorùbá ṣe rí nù, bọ́ ọdún tí wọn kò rí bẹ́ẹ̀. Even kọ́ kó owó olè Haúsá kọ́ kó jẹ kọ́ kó sínú àpò báyìí, kọ́ wá pè wọ́n jókòó pé èyí wọn bá tí mo rí náà ni ó yá, ẹ rárá ìwọ náà rárá ẹ̀sìn ₦30, rárá ìwà ₦20 sí ẹ pé owó tí mo kọ jẹ́ mílíọ̀nù ni ó mọ̀ wọ́n á ra oúnjẹ 50 50 naira fún àwọn yòókù. Wàhálà ìwọ ni alànìyàká wọn wọn sọ wọ́n ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó sáà ti fún wa ní nǹkan jẹ. That's their life. Torí ẹ̀ mo ṣe ń pe bàbá Bọ́lá Ahmed Tinubu gbogbo gbà pé àwọn ọ̀ràn yìí ṣe àwọn téèyàn máa plan fún tọ̀ fún. Nígbà tí Jonathan tó lọ kọ́ school fún wọn, ṣé school yẹn ṣé wọ́n lọ mọ́? School àlùmọ́jìrì ṣé ẹ béèrè ṣé wọ́n lọ school yẹn mọ́? Owó tán fi ṣe yẹn ń sìn wastage. N ti ń dun èmi nu ọ̀pọ̀lọpọ̀ kò ọ̀rọ̀ tí mò ń sọ òye wọn yóò bá mi tètè yí àwọn èèyàn ló jẹ́ mú ètò ìwálẹ̀ ní kí n fi explain fáwọn èèyàn. Owó iye school tí Jonathan wọn á kọ́ fáwọn àlùmọ́jìrì, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn sí wọn àlùmọ́jìrì ń lọ school lónìí, tí wọ́n lọ school yẹn mọ́? Ẹ béèrè. Gbogbo bí tá a ti ní sọ̀rọ̀ rèé, èèyàn mú yàn ó ṣe bísímì láì ó dùn lọ́rùn, a sì ń kí ipò káre ọ̀dọ́ wọn ni. Sáwọn tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń plan ọjọ́ iwájú wọn rèé. Òyìnbó máa ṣèkà fún wa ni wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè ní ọjọ́ iwájú táyé ó fi parẹ́. Bó lẹ́sẹ̀ kó vampire pọ̀ mọ́ èèyàn gidi tẹ́ wọ́n expect good result. N tó dùn mí pẹ̀lú ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu ni pé tẹ́yìn náà ò bá ní àbòsí lọ́wọ́, tí kì í bá ṣe pé ẹ fẹ́ build empire tí yín, káwọn ọmọ tí yín ó máa yó, káwọn àwọn tiwa kébí ó máa pa wọ́n, kó wọ́n máa sunkún sí yín lọ́rùn. Kí ló tẹ́ gbàgbé àwọn ọ̀ràn yín? Kí ló tẹ́ gbàgbé àwọn ọ̀ràn yín? Táwọn èèyàn bá wá kà wọ́n ní a ó ti try fáwọn ọ̀ràn rẹ̀, ó fẹ́ gbẹ́ tó kun sí IG, ó fi kìnìún kan sí army, ó fi kìnìún kan sí custom, ó fi níjọ́ tẹ́ tí bàbá Bọ́lá Ahmed Tinubu ti wà níjọba, mélòó wọn lè rí nílẹ̀ Yorùbá tí ń sọ pé adé agbọ́ gbogbo ẹkún yín, ilé ìtìpá mi kámbẹ̀ tí mo fẹ́ ṣe rèé, ẹ gbà ẹ máa lọ. Èwo lẹ rí? Èwo lẹ rí? Lẹ́nìí à ń gbọ́ pé ọ̀gá NEPA fẹ́ wá di gọ́vnà lọ́yọ̀ọ́. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ kú àlejò, ẹ kú àlejò. Ọ̀gá NEPA ó ṣe yóò ṣe gómìnà Ọ̀yọ́, ẹ kú àlejò. Lágbára Ọlọ́run wọ́n ti dénú. Mo mọ̀ pa ń bọ̀, èmi mọ̀ pa ń bọ̀. Ẹni tí ò mọ bí èèyàn ṣe máa dẹ́yàn lẹ́kun pé ah bóòlù yẹn ṣe máa bu òróró tùnú sáwọn èèyàn lójú tara òfin ní ni wọ́n. Níjọ́ tẹ́ ti wá ń fowó lé tá àti ń bẹ̀yìn pé bọ̀dẹ́ ẹ má fowó lé kínní, bọ̀dẹ́ ẹ má fowó lé, tẹ́ ti wá fowó lé, ṣé náà Nàìjíríà ti dá só dájú tàtẹ̀yìn wá lọ? Sáà máa fowó ra transformer fúnra wa. Ṣé gbogbo ilé tó yẹ kó ní mẹ́ta ló ti ní mẹ́ta? Ṣé gbogbo ilé tó apply fún mẹ́ta ló rí? Ẹ béèrè lọ́wọ́ wọn. Wọ́n fẹ́ ṣe gómìnà lọ́yọ̀ọ́ báyìí, wọ́n ti ń bọ̀. Wọ́n ní tá a bá gbá ọmọ ìyá ẹni létí, ọmọ bàkan ò ní bẹ̀rù èèyàn. Yàmá yàmá àwọn ọmọ wa pọ̀, àwọn tó wà ń jọba aláìlóòótọ́ pọ̀ nù wọn, ìní ń fà á táwọn Haúsá náà fi ń ṣe jákujàku sí wa, tí Fúlàní fi ń jẹ́ kó wa. Wọ́n máa pa àlọ́ lórí tí ó dó tì wá. Wo ni mo ṣe ń pè wọ́n pé pa àṣà máa pé ọ̀wọ́n nìyàn, ọ̀wọ́n nìyàn, ọ̀wọ́n nìyàn. Èèyàn kan ló gbọ́ èdè, èèyàn méjì ló gbọ́ èdè tí mo sọ yẹn dáadáa. Ẹ̀yin yòókù tẹ́ ń gbọ́ mi, ẹ̀ gbọ́ ìtumọ̀ ọ̀wọ́n nìyàn, ẹ̀ mọ̀ mí ni rẹ̀. Ẹ̀gbọ́n kan bẹ l'Amẹ́ríkà tí mi àti ẹ̀ mọ́ sọ̀rọ̀ dáadáa, ó mọ̀ túmọ̀ ọ̀wọ́n nìyàn yẹn. Níjọ́ tí mo sọ, ẹ̀gbọ́n yẹn fẹ́ lè máa sunkún. Ọ̀wọ́n nìyàn ni bàbá kan, bàbá àfà kan táwọn náà bá mi sọ̀rọ̀ láìpẹ́ yìí, tí mi àti wọn sọ̀rọ̀ dáadáa, àwọn náà gbọ́n túmọ̀ rẹ̀ pé ọ̀wọ́n nìyàn nìṣòro tí Yorùbá ní. Kò sáṣáájú, kò sáṣáájú, kò sẹ́ni tó fẹ́ represent Yorùbá tí ó dúró lọ́tún àtòsì. Dápẹ́ tẹ́ ẹ bá jí lójú oorun, tẹ́ ẹ bá pè é pé bàbá nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ níbi kan o, tí ó ṣe bí abiyamọ, kò sí. Àfàwọn ilé tí ó máa lọ patí kiri tó kàn máa ṣe yín, wọ́n gbádùn ṣe kíní kan sáwọn aṣíwájú nu, sáwọn aṣíwájú tẹ̀ ń dúró dénú.
Torí ẹ̀ la fẹ́ ń ta yín jí gbogbo gbà pé kẹ́ má bàa fọjọ́ iwájú yín tàfàlà, ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ká má bàa fẹ́ tàfàlà ló mímí wá tó dẹ̀ mú mi dúró nù. Èmi ò ní kẹ́ má ṣe mí sùtà, ìní ẹ má ṣe mí jàǹbá, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ayé lórí gbogbo orúmọlẹ́lẹ́ Yorùbá ló mọ̀ pé mo jáde nítorí ọ̀rọ̀ yìí, pé kílẹ̀ Yorùbá má bàa bọ́ nù gbèkùn. Gbogbo ayé lórí, gbogbo ayé tó sì rí kì í sojú lásán wọ́n fi rí. Everybody ti record ẹ̀ sínú brain wọn. Tí nǹkan bá ṣe mí, wọ́n mọ àwọn tí wọ́n mú. Àṣírí bẹ̀ mo gé fún yín o, torí ẹni bá darí sapá apá padà pa ni. Àṣírí bẹ̀ lẹ́gbọ́ lẹ́nu mi lẹ́nìí, torí ẹ̀ ṣe dáadáa. Ẹ wá fẹ́ ká yóò sọ fún yín pé ẹ̀ ṣe dáadáa, ibi tẹ́ ẹ ti ní problem nu. Tí èèyàn bá jẹ́ leader tó bá pè é pé n tó ń ṣe yìí ò dáa, ó yẹ ojú kòkó mẹ́kanlẹ̀ ni pé ah ah, kí lẹ fẹ́ kí n ṣe, kán wá là fún ọmọ pọ̀ ṣe dáadáa. Bọ́ bá ṣe dáadáa, eléyìí tí wọ́n bá ṣe, wọ́n náà wàá kà á, ṣùgbọ́n wọ́n ń pọ̀ ṣe dáadáa, wọ́n ń bínú. Aláìdá èèyàn ni ọ̀yẹ́ ẹ ọ̀yẹ́ láṣáájú. Ẹni tá bá bá wípé tí ń ṣe ò dáa, tí bá ń bínú, kò yẹ láṣáájú, kò yẹ kó ṣáájú ilẹ̀ Yorùbá, torí àwọn tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á. Àtúgbọ̀dọ̀ máa fi ẹ̀kọ́ tán náà fúnra wa mọ́ ibi tá a bá dé yìí, ibi tá a bá dé àti ọmọ, àwọn ọmọ ti pọ̀ lọ́nù system tá ń grow nínú bad system. Àdé ń sọ nǹkan fún yín pé kẹ́ yí wà padà, ẹ̀ dáhùn. Ẹ̀ wọ́n sọ pé election ti ń bà wá ọ̀dọ́ ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ fẹ́ kí n dúró ti mẹ́ again? Eléyìí tí mo dúró ti kí láàbọ̀ bẹ̀ àbọ̀ bẹ̀ dà. Wọ́n pa orí ìjọba mẹ́ta lẹ́kìtì, àrí report ìwà pé mo gbégbèsè. Táwa ni ó jà fún Yorùbá? Ta lẹni náà tó fẹ́ jà fún ìran Yorùbá? Ta ni ó dòbí aṣáájú fúnlẹ̀ Yorùbá nígbà tí gbogbo wọn ń ṣe bọ́n ṣe ń ṣe yìí, tán ṣe jákujáku, tí wọn ò ṣe tán láti wà responsible fún gbogbo predicament ilẹ̀ Yorùbá? Ta lẹni náà táwa pè láṣáájú? Ta la fẹ́ pè láṣáájú sáwọn tí ń wówó kiri ojú títì yìí ládìí tán tí ní ìwọ ẹṣin ẹ ti ní gbogbo nǹkan lé ayé, Ọlọ́run ló mọ tẹ́ tó ń wá kiri. Òdodo ọ̀rọ̀ wá há lẹ́nu yín láti sọ. Ìṣòro kan tẹ́ ẹ ní láyé yín nìyẹn, àti sòdodo ọ̀rọ̀ ó wá dogun nínú ayé yín. Kíyàn mọ́ lè sòótọ́, òótọ́ ọjọ́ kan kẹ́tẹ̀ wá wọ ọjọ́ kan pé ọjọ́ ìní mo fẹ́ fi sòótọ́ ni, ẹ wàá rò òótọ́ ọ̀rọ̀ kankan sọ. Àwọn tẹ́ ń play politics pẹ̀lú na gang up yẹn, nígbà tẹ́lẹ̀ òfin gang up bíbẹ̀, mo ń sọ fún gbogbo yẹn, mo ní wàhálà tẹ́rí tó bẹ̀rẹ̀ ilé Haúsá yẹn, mo sọ ní last year, ẹ lọ wo fídíò mi dáadáa. Mo ní wàhálà tẹ́ ń wò ilé Haúsá yẹn, wọ́n sponsor àwọn èèyàn lọ Saudi nítorí rẹ̀ pé kí wọ́n lọ ṣàdúrà against bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin ò mọ̀ túmọ̀ nǹkan tí mò ń sọ, kò yé yín. Ó dàbí bàtí èèyàn ń sọ̀rọ̀ lásán. Ẹ jẹ́ wọnú brain yín, kẹ́ wá kẹ́ dissect ẹ̀, kẹ́ wá kẹ́ jẹ́ kí brain yín process nǹkan tí mo sọ. Ẹ jẹ́ kó process ẹ̀, kẹ́ mọ mí ni ẹ̀. Báwo sáà ṣe bá wọ́n ṣe bá owó lọ́wọ́ jà nìyẹn. Gbogbo ọgbọ́n tán mọ̀ ilé ayé, mo sọ tán lórí ẹ̀. Níjọ́ tí wọ́n fa Ṣàgàrí lẹ̀ against Awólọ́wọ̀, kì í ṣe Ṣàgàrí, Ṣàgàrí ò sí bí ó kọ rẹ̀. Mo sọ fún yín bí wọ́n ṣe yí orúkọ Ṣàgàrí padà, tí wọ́n fi Ṣàgàrí sí, tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ pa ẹran súná míì fún tòun mọ̀ pé Awólọ́wọ̀ ó ti ṣiṣẹ́ lórí orúkọ rẹ̀. Àwọn they think before us. Mo dẹ̀ sọ pé kíní yìí fún Bọ́lá Ahmed Tinubu lórí fídíò. Àwọn wèrè yìí ya wèrè gan, wọn mọ wọn bẹ̀ náà bí èmi sí àárín wọn náà bí mi sí, mo dẹ̀ mọ̀ wọ́n. Torí ẹ̀ ló jẹ́ mọ́ pariwo tí mò ń pa yìí. Wọ́n sàsí Awólọ́wọ̀. Báwólọ́wọ̀ ṣe rìn tó rìn lórí iyẹ̀pẹ̀, tó rìn lórí atẹ́gùn, tó rìn nínú omi, wọ́n gẹ̀tì ẹ̀. Wọ́n mọ̀ pé yóò tampa Ṣàgàrí. Wọ́n wá change orúkọ Ṣàgàrí. Gbogbo ibi táwọn fàlà àtiwájú àtẹ̀yìn, ṣé Awólọ́wọ̀ rí Ṣàgàrí náà ní kóòtù? Ẹ gbàgbé. Ẹ wò, ẹ dá nǹkan kan mọ̀ ẹ. Torí ẹ mo sọ pé ẹni tó bá gba Èkó travel lọ lóyìnbó, ọ̀rọ̀ rí Nàìjíríà, Èkó nìkan lọ rí. Ìtàn pè ní Nàìjíríà ni bàbá Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀fẹ̀ fèsì. Wàláì tàláì, òun lè wọ́n ṣẹ̀fẹ̀ fèsì. Àwa tó yẹ pé tí reluwé bá kúrò ní Òyìnbó, example mi mo tó fẹ́ ṣe, reluwé yóò kúrò lóyìnbó, reluwé yẹn ń lọ sí Kánò ní Nguru lọ́hùn. Nguru ní òpin reluwé nílẹ̀ Haúsá. Nguru wájú Kánò lọ́hùn ló wà. Tí reluwé bá kúrò ní Òyìnbó, tó bá ń lọ, tó bá ti park àwọn èèyàn tán ní South West, tí bá ti ń bọ́ sí Ìlọrin lọ, àwọn tí wọ́n máa gbé máa yín láti ibẹ̀ yẹn, ibẹ̀ lẹ́ ti mọ̀ pé ha, ọjọ́ iwájú Nàìjíríà ò lè dáa. Nírú àwọn èèyàn, irú èèyàn tẹ́ ẹ máa rí nínú tírèènì pẹ̀lú yín, Tẹ́ fi dé Nguru, tẹ́ fi dé gbogbo bus stop, tẹ́ ti bọ́lẹ̀, ẹ jókòó pé ṣé ìlú lẹ wà yìí? Ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Nǹkan tí nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà kan wo bó ṣe rí yẹn ni o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti fọ́ plane láti gun plane l'Àbújá yìí, tẹ́ ẹ padà ìbílẹ̀ pé ẹ wà Nàìjíríà, pé Nàìjíríà ń gbádùn. Nǹkan ṣẹlẹ̀ ní country tó worst tá a fi gbọ́dọ̀ máa continue pẹ̀lú àwọn people yìí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. So wòlíì kan pè mí látòṣogbo, káwọ pàtọ́pọ̀, wọ́n rò pàǹbá ah bá bàbá Bọ́lá Ahmed Tinubu, ah mi ò bá wọn sọ̀tá. Kódà ó wù mí kí bàbá ó ṣe dáadáa. Tí bàbá bá yíwà padà lẹ́nu, náà bẹ̀rẹ̀ sí ní ro àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe tó dá tó dá tó dá tó dá, ah ah, ta ló ní ta ló láàní dúró? Ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ ń parọ́ tẹ̀yìn jẹ́ ṣé ẹ̀rọ pé wọ́n rí ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà mú. Mo sọ fún pásítọ̀ yẹn jẹ́ yẹn, mo ní sẹ́yìn ilẹ̀ campaign fáwọn èèyàn fún wọn lélẹ̀, tẹ́ bọ́ta fún ara yín, kẹ́ dúró lórí podium, wọ́n ó fi òkúta rí yín bọ́lẹ̀ ni, nítorí pé ara ni àwọn èèyàn gan. Ẹnìkan sọ fún mi jẹta, ó ní rice ti ń bọ̀ láti Thailand nígbà wo sígbà wo. Ẹ̀ṣẹ̀ wàá rántí gbogbo tá a sọ fún yín ní day one níjọ́ tẹ́ yọ subsidy mú bàbá ẹ ti sọ̀kan akin, ẹ lọ import oúnjẹ, kẹ́ subsidize rice nìkan àti flour fún ọmọ Nàìjíríà, wàláì case yín ó ti solve. Torí mọ̀ pé gbogbo nǹkan gbowó lórí lórí, ẹ̀yin ò dé ní fowó ra ẹ̀ ní lọ́jà. Ìyàwó yín, ẹ̀sọ́ ọdún tí ìyàwó yín ti lọ́jà tó lọ ra nǹkan ọbẹ̀ gbẹ̀yìn, bóun lè ṣe fẹ́ mọ̀ para nílùú. Ìdí nìyí tí táwọn nǹkan fi wà táwọn tó bá sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ mọ listen sí wọn. Mo ní ẹ subsidize oúnjẹ fáwọn aráàlú kí wọ́n lè rí ra pẹ̀lú wọn bá tí wọ́n àwọn ní tán lágbẹ̀kẹ̀lé nù rẹ̀. Ní Nàìjíríà tẹ̀ ń wò yìí, 98% ní ń dààmú, 2% ní ń gbádùn. Èyí 2% tẹ̀ ń gbádùn ẹ̀ ju 2,000 lọ nínú 200 million, ẹ̀ ju 2,000 péré lọ, tó jẹ́ pé oúnjẹ ọ̀fẹ́ lẹ́jẹ̀ trout níbi tẹ́ wà. Adẹ̀bẹ̀yìn, ẹ yí padà, ẹ jẹ́ kékeré ní kó dùn, ẹ yí padà, ẹ ṣe báyìí, ẹ ṣáà ṣe ẹ no going back, no going back. Ṣe ti rí result ẹ̀? Àwọn tó dẹ̀ ń bọ̀ ń jẹ kúrú jẹra ni wọ́n lè ní wọ́n gbogbo wàhálà tẹ́ ẹ ṣe àtọwọ́ tẹ́ ẹ kó pamọ́ yìí, òun làwọn wèrè ń bọ̀ wá ná. Táwọn sọ fún central bank governor tí ń ṣe bó ṣe wù ú, tó ń sọ pé àti ní savings. Ṣé savings lèyẹn máa fi ń lólé ayé ni tẹ́bi bá ń pa aráàlú rẹ̀? Ìlú tẹ́bi ń pa máa save owó. Gbogbo ẹ̀ la sọ. Irú àwọn economy báyìí máa lò mọ́ àwọn principle, àwọn policy tí ò make, tí ò mọ́pọlọ dání. Ẹ lọ mú owó Nàìjíríà lọ save ẹ̀ sílùú òyìnbó, ibi sì ń pa Nigerians ńlẹ̀. Sẹ́yìn ilẹ̀ gbádùn ni àbí àwọn àbáwọn tí ń kówó lọ, àbáwọn aráàlú tí bí ń pa? Ẹ̀yin ní nǹkan ṣe, ẹ̀yin ní nǹkan ṣe. Èyí ó save owó, ọmọ rẹ̀ ń sunkún, ibi ń pa, ọwọ́ àlọ́ ń save owó fẹ́ fi build ilé. Ta ṣé ló fi fowó fi gbénu ilé ni? Ṣé òkú wọn lọ fẹ́ kó lọ bínú ilé tó fẹ́ lọ máa gbé ni? Ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ pariwo títí, ẹ̀dẹ̀ fi wá gún lágídí. Ẹ̀ rò pé policy tẹ mú wá yẹn òun ni ó solve problem Nàìjíríà. Nígbà tẹ dé gọ́ọ̀mẹ̀ntì, ẹ rí ní kankan tẹ ẹ rí tẹ sọ̀rọ̀ ń pa ẹ̀ tí mo rẹ́rìí táwọn èèyàn kára ń jọ́nà lọ́mọ ní bó ṣe máa rí lọ́dọ̀ àwọn Haúsá nu. Haúsá ọgọ̀, wọ́n bí lè pe national cake ní ọ̀rọ̀ Nàìjíríà. Nígbà tẹ gbé tax reform dé, ṣé wọ́n dá yín lóhùn? Ṣé wọn ò yarí? Tó fi mọ́ Kashim Shettima tó jẹ́ báyìí sí yín ó yarí lórí tax reform, because wọ́n mọ̀ pé ẹni ẹlẹ́ni là ń ránṣẹ́ dé ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrótòró, ẹni ẹlẹ́ni ní máa rẹ̀ rú sán ní. Wọ́n yarí, wọn ò jẹ́ kẹ́ ṣe tax reform. Àwa tó ń jẹ rèé, ṣèyàn ti máa pa àwọn àkókò dá tax ní tiwa, àwọn ó sì pín lọ́dọ̀ wọn, wọ́n jẹ́ eléyìí tó tóbi jù mbẹ́, wọ́n jẹ, wọ́n mú kékeré wá fáwa. Iṣẹ́ tí British set ti kalẹ̀ fún wa nìyẹn. Ṣùgbọ́n gbà tẹ́ débẹ̀, agbára ti wà lọ́wọ́ yín, kí ló yẹ kẹ́ ṣe? Ẹ bẹ́ Nàìjíríà sí mẹ́fà, ẹ ti gbọ́dọ̀ kọ́ máa bá tiẹ̀ lọ. Ẹ bẹ́ sí mẹ́fà, ìbá ṣe mẹ́ta lẹ bá lè bẹ́ sí, ẹ bẹ́ sí mẹ́ta. À ń sọ fún yín, ẹ rò pé ni àló ti sú wa ṣe mọ́. Àwa tá a dó tá ẹ̀yin gan rí ọjọ́ iwájú Nàìjíríà jù wá lọ bọ̀, ojú ìfẹ́ inú yín òun ní jẹ́ gbogbo ẹ̀ mọ́ rí bó ṣe ń rí. Ẹ bẹ́ Nàìjíríà sọ́nà mẹ́fà bàbá, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Tí ebi bá ń pa wá nílẹ̀ Yorùbá, a sì mọ̀ nígbàgbọ́ pé ọjọ́ iwájú wa ó da nítorí ní táwa ó ṣe kalẹ̀. Lẹ́nìí, gbogbo táwọn lọ́wọ́ ṣe ilẹ̀ là ń rí.
Ẹ̀yin àtọ́básanjọ́ tọ́lọ́run fún lẹ́ opportunity láti rúlu Nàìjíríà, ẹ sọ àbọ̀ yín lẹ̀ Yorùbá lẹ́nìí, kò sí. Ẹ rábọ̀ búbọ̀, ẹ rábọ̀ búbọ̀. Gbogbo àwọn tó dìbò inú ọ̀nà wọn ní ọ̀dà yìí láti 2011 tí Amosun ti la ọ̀nà yìí síbẹ̀ jákujáku láti wà nú àròfọ̀, inú àròfọ̀ yẹn ló wà dòní tá a wà yìí. Bàbá Ọbásanjọ́ fi parí tẹ́nà wọn, wọn ò ríro ní 2007 tó kúrò mbẹ̀, wọn ò rí ọ̀nà yẹn, wọn ò ríro. Ọ̀dà tí bàbá wa kí ló kọ bàbá yìí, Ọ̀ṣọ́bà tí wọ́n fi sí láti gbà yẹn, tí Amosun ha kúrò báyìí tó fi ṣe bíríìjì yẹn síbẹ̀ láti Àkútè títí lọ sọ́ndà bíríìjì Ṣàngó, òun náà ló wà mẹ́dọ̀ọ́lá. Ọ̀nà yẹn ò wà mọ́tẹ́rẹ́bù, kò ṣeé rìn. Ẹ lọ wò ó, àwọn tó dìbò fún yín gbà yẹn nìyẹn tí wọ́n ń sáré kiri pé Tinubu ọmọ wa ni, Tinubu ọmọ wa ni. Tinubu débẹ̀ tán, Tinubu ò rántí wọn mọ́, ní wọn lọ ń ṣe ọ̀nà gba inú igbó lọ Kalaba. Bó o ní o ṣe ní dùn yàn, ẹ wá ní àwọn èèyàn wọn ò ní hate bàbá Tinubu, wọn ò hate bàbá Tinubu, wọn ò hate wọn. N tó cause problem nìyẹn. In a lot of places like that. Ẹ lọ wọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin, ẹ wo Ìlọrin tó Ògbómọ̀ṣọ́, ẹ wọ̀nà yẹn bó ti rí. Ta lẹni náà tí ó máa gba ọ̀nà yẹn kọjá láti 1999 tọ́básanjọ́ ti dáwọ́lé ọ̀nà yẹn pé wọ́n fẹ́ ṣe dèní tí ò ní máa ṣépè nílẹ̀ Yorùbá? Ọmọ méjì, ọmọ méjì. Ẹ lọ wo iṣẹ́ tí Buhari àti Yar'Adua ṣe sọ́dọ̀ wọn lẹ́nu wọn bá tákàrà àgbà kọjá ní gọ́ọ̀mẹ̀ntì. Gbogbo ìrìn àjò Yar'Adua àti Buhari títí wọn náà kò tó 10 years now. Ẹ lọ wo ọ̀dọ̀ wọn kẹ́ fi compare ọ̀dọ̀ tiwa, kẹ́ fi compare ọ̀dọ̀ tiwa. Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ọba tó láyé yóò yín lọ́kàn padà bàbá, yóò jẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yìí rò. Yìí tá à ń bá yín sọ kì í sọ̀rọ̀ jà, kì í sọ̀rọ̀ hatred rárá, ṣùgbọ́n ẹ̀tọ́ wa níbẹ̀ lọ́wọ́ yín tẹ̀yìn gbé dání yẹn, ẹ̀tọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni. Tá máa ní ta ló wà bẹ́ẹ̀, wọn ní Yorùbá, wọn ò ní sọ pé Bọ́lá Tinubu, wọn ní Yorùbá ló wà ní gọ́ọ̀mẹ̀ntì náà. Yorùbá wà ní gọ́ọ̀mẹ̀ntì, gbogbo ẹ̀tọ́ tó jẹ́ tọ́ Yorùbá dà. Àtúnwá jẹgun ọmọlẹ́ran wa tún jẹgun ní tí ń fàbínú nù, tí ń mú kanra wa ní gbogbo gbà, tí ń mú kanra wa nìyẹn. Irú àwọn Ráfù Arẹ́gbẹ́ṣọlá, ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ẹ rí tẹ́ fi hàn páwà ọmọ àlè, àwa òṣùpá yín sí ń bẹ̀. Ara àwọn kan tá à ń sọ nìyẹn, pẹ̀lú pé kéèyàn orójú lówó ọmọ Yorùbá ńlẹ̀ kẹ́ má ràn lọ́wọ́, irú rẹ̀ ò ṣe máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Bàbá Adébánjọ tó gbógun tì Ìgbò náà ṣe nínú Ìgbò nìyá tiẹ̀ náà. Ráfù Arẹ́gbẹ́ṣọlá bàbá tiẹ̀ Ìgbìrà, gbogbo àwọn tẹ́ ẹ̀ mọ́ ẹ̀ ń bá wa nu, wọ́n wá di wàhálà sí yín lọ́rùn. Báwo lọ́wọ́ náà ṣe sin Adébánjọ títí títí nù, tí Adébánjọ ó mọ̀ ṣe ti Zik ní títí yín lẹ́yìn náà kò sí lónìí o. Lẹ́ẹ̀fì mọ̀ pé kò sí tó dàbí ẹ̀jẹ̀ èèyàn. Gbogbo àwa tẹ́ ta dànù yìí, àwa náà wá ń wò yín ràn, à ń lùlù mọ́jọ́ lọ, mò ń wọ̀ yín ẹ fún ọ, ìbẹ̀lẹ̀ ń bá lọ yìí. Bàbá, oòrùn tó wà lókè tásọ gbẹ, ẹ padà sílé, ẹ wá bá àwọn ọmọ ìyá yín ṣèpàdé. Tẹ́ ẹ bá ráyè, ẹ ṣe nídàkọ́ńkọ́, ẹ ṣe ìpàdé ìdàkọ́ńkọ́ pẹ̀lú àwọn ọmọ ìyá yín kí wọ́n mọ bá ti rìnrìn àjò wa ibi tá à ń bá lọ kọjọ́ tó lọ. Tọ́jọ́ bá lọ kì í a máa yíwọ́ o, a máa yíwọ́. Àwọn ogun kan wà táwọn èèyàn ó rí yàn téèyàn máa jà tí wọ́n ní báyà dá sí. Òdodo ọ̀rọ̀ bẹ̀lẹ́ gbọ́lé ní ìtàbá tí pé ogun yẹn sógun Yorùbá, ayé ò ní dá sí, wọ́n máa wò yín ràn ni o. Èmi ò ní sọ jù bá ń lọ. Àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọ ọmọlúàbí tó bá dénú rẹ̀ wọ́n ní yóò dòdìdí. Èmi ò jù bá ń lọ títí jọ́ mi tá a máa pàdé lórí ìkànnì yìí. Tèmi ni tí tòótọ́, bàbá àṣà.